Ẹ̀yà náà mọ̀ òye o, kò sóhun tó lè tí kò ní ràn. Ìgbẹ̀yìn àpò ó mi lóye mo.
Yes, sir.
Bámi tọ́jú ẹ̀, ó sanwó ọmọ wo ní ìmì délédélé. Lódìdí lódìdí lọ́wọ́ mi lọ́wọ́ o. Ọlọ́lá ẹ̀ mo bá ròde, ó yá tí bá ti àwọn tèmi, ọkọrin fún wọn. Tí bá ti àwọn tèmi sọ, ọkọrin. Bàgbàjẹ́ báwo níkà, Olúbàdàn báwo níkà ò Latif. Latif lódìdí lódìdí mo fẹ́ gbowó mi ò Latif.
Aya Collins Collins.
Ọlọ́lá ẹ̀ mo bá ròde.
Ìjọ ìṣá ni. Ẹ pẹ̀lẹ́ sà.
Ẹ ṣé gan sir.
Ó tí ẹ wò ó pé ìran àwọn ìránṣẹ́ Ọlọ́run jókòó síbi.
Babe, tó bá rí ibi tí daddy ti ń jó.
Ẹ̀ẹ́.
He's a very good dancer.
Ṣé lóòótọ́? So ẹ máa ń jó?
Wow, kòkòrò dábì.
Ẹ̀ẹ́. This is amazing. Ẹ pẹ̀lẹ́, kú jókòó.
Yes, sir.
Ẹ pẹ̀lẹ́.
Thank you, sir.
I'll be straight.
All right, sir.
I've heard a lot about you, and my wife insisted pé mo gbọ́dọ̀ rí yín, pé ẹ gbọ́dọ̀ pray fún mi lálẹ́ because mo ní láti catch first early flight láàárọ̀ ọ̀la.
Yes, sir.
And ó tún sọ nǹkan tó surprise me, wọ́n dẹ̀ máa ń ṣàwàdà gan.
Adẹ́rìn pòṣónú dábì.
Wow, wọ́n dẹ̀ máa ń ṣeré gan.
By the grace of
And ó tún wá sọ nǹkan tó move mi gan, wọ́n ní ẹ wà anointed.
Ah, sir, ibi tẹ́ dé yẹn máa ti wọlé, sir.
Okay.
Ṣé ẹ mọ ẹni tó ń pè ní Ṣàngó? In fact, Ṣàngó ṣáájú wọn dé ni.
Wow.
Ká nítorí pé ká ní kò ṣe kó ṣáájú wọn dé, ká lọ ṣáájú Ṣàngó dé ni, àwọn lọ́ba máa pọná lẹ́nu.
Isaki.
Ìyẹn nìkan kọ́, sà.
Okay.
Sà, ṣé ẹ mọ odi Jericho?
Tinú Bible.
Exactly, sir. In fact, daddy mi wà ńbẹ̀.
Wow.
Mo wà lápẹ́ ẹ̀yìn.
Rárá, daddy.
Bẹ́ẹ̀.
Ẹ̀yin lẹ sọ fún mi pé wà níbi tó wó.
Apẹ́ ẹ̀yìn mo wà.
Ẹ sọ fún mi, ẹ sọ pé wà níbi tó wó báyìí.
Àpẹ́ ẹ̀yìn ni mo wà.
Ẹ̀yin lẹ sọ pé wà níbi tó wó lulẹ̀ báyìí.
Ó wó pa àwọn kan ní. Apẹ́ ẹ̀yìn mo wà. Tó bá yẹ kó ti wó pa mí, ṣé máa wà nílé ni?
Ẹ lẹ sọ fún mi pé wà níbi tó ti wó pa àwọn èèyàn.
Mo ní mi ì sí ń bẹ̀. Mo lápẹ́ ẹ̀yìn ni mo wà.
Indeed, you are anointed.
Thank you.
And mo ò lè wait láti receive power látòkè.
Thank you, Lord.
Daddy, fẹ́ kẹ́ bá mi appreciate ọkọ mi. He's a very, very good man. Mo dẹ̀ fẹ́ kẹ́ bá mi pray fún. He's travelling tomorrow morning.
Oh. Yeah, your wife is also very wonderful.
Yes.
Èèyàn dáadáa nìyàwó yín.
Wọ́n dẹ̀ máa ń jó.
Bẹ́ẹ̀ni, ẹ jẹ́ ká gbàdúrà.
Everybody, lie down.
Lie down.
What's all this? What a disrespect. Níwájú ìránṣẹ́ Ọlọ́run, ẹ ti ṣìrìn. Àṣà, ẹ ti kúnlẹ̀.
Ẹ lie down, sir. Wọ́n ṣe, wọ́n ṣe.
Lie down, my friend.
Get on the floor.
Èèyàn Ọlọ́run. Ìránṣẹ́ Ọlọ́run dà?
It's my daddy, I want the daddy. Stand up.
Ìránṣẹ́ Ọlọ́run ni yín. Àmọ̀ròyìn ẹ pọ̀ gan lọ́wọ́ mi. Ọ̀pọ̀lọpọ̀ yín ló máa ń parọ́ fún wa.
He is indeed a man of God.
Shut up, ṣé Ọlọ́run bá ń sọ̀rọ̀ ni?
Irun yín pọ̀ ń ta àtàjọ ń gégò. Àjọ wà ní street.
He is indeed a man of God.
Mo ní kó gbẹ́nu sọ̀hún. Ah! Shut up!
Ìwọ ṣáà ń pariwo is indeed a man of God. Màá wá ṣó ẹ nísìnyí. Ìránṣẹ́ Ọlọ́run. Ṣé o rí tábìlì tí mo tẹ́ síwájú ẹ yìí?
Wọ́n tẹ́ tábìlì oúnjẹ sílẹ̀ níwájú mi lójú àwọn ọ̀tá mi.
Ló dé sáfẹ́ kí lè nínú ogun kí ló ń ṣe é délé?
I'm sorry.
Ṣe rí òróǹbó tó wà níwájú ẹ yìí? Mo fẹ́ kó mẹ̀lẹ́ńgẹ̀ níwájú ọkọ ẹ̀. Mo fẹ́ kó jẹ nǹkan tí ọkọ ẹ̀ náà máa ń jẹ.
Tí ó ti yé ẹ nísìn, ó mì pé kò nà pa Mósè ẹ̀ sínú òkú pupa ẹ̀.
Lọ́pàá Mósè sá. Mi ò lọ́pàá Mósè.
Daddy, stop. Ẹni, ẹni, ẹni.
Mi ò lọ́pàá Mósè.
Ẹni èmi kan ní.
Mo ní mi ò lọ́pàá Mósè.
Ẹ lọ́pàá Mósè, daddy. Ọ̀pá Mósè lélẹ̀.
Ah, nǹkan dààmú ẹ̀.
Ah, daddy.
Ẹ wá, ṣé ká máa wá ìwà ni kò sákòókò? Ah!
Ẹ jọ̀ọ́ sá, tó bá jẹ́ pé yẹn lè ń sọ sá, I can't do it.
Ẹ́
Ah, mi ò lè ṣe.
Ẹ lè ṣe kí ni?
Pé kí n.
Àní mo fẹ́ kẹ́ ẹ kó bá sùn bò.
Mi ò lè kó fún wọn. Kí n kó bá sùn lọ yáyà láyà. Kí ni mo máa sọ fún Ọlọ́run wípé ó ṣe mí? Mi ò lè ṣe é. Mo ní mi ò lè ṣe é. Má ṣe ṣe mí.
Ẹ lè ṣe, kí ló ná yín?
Ìránṣẹ́ Ọlọ́run. Tí bá ka mẹ́ta, tẹ́ ẹ bá ṣe, àdé pa yín.
Daddy, ẹ ṣe.
Ẹ ṣe kí ni mo fún àbúrò àgbẹ̀.
You can't afford to lose in the church, sir. Ẹ ṣe.
One.
Ṣé ìgbọ́n wọn ní kẹ́ ẹ ṣe, kí ló wà bẹ́ẹ̀? Ṣé kò ní ṣe é sanwó? Àwọn kan máa ń sanwó Ọlọ́run, àwọn tó máa ń sanwó ẹ̀ ọ̀fẹ́.
Two.
Excuse me, sir, ẹ jọ̀ọ́, ṣé mi lè bá wọn ṣe? Daddy, ẹ ṣe.
Ló pè wọ́n sọ̀rọ̀ ẹ lójúbọ́lẹ̀ lójúbọ́lẹ̀.
Mo nífẹ̀ẹ́ bàbá mi, mi lè jẹ́ kẹ́ pa wọ́n.
Lójúbọ́lẹ̀.
Daddy, tú sí mi ní kì í ṣe. Ẹ ṣe.
Ó yá.
Ẹ wo, ẹ sá, ẹ jẹ́ ń bá wọn ṣe. Ẹ wo, ẹ kò sọ pé go, ẹ wo, wọ́n máa kiri.
Very soon, my friend.
Yes, sir.
Oya, dìde aláyé.
Daddy, ẹ ṣe.
Stand up.
Ṣé kí n ṣe kí n ṣe kí mo Kí n ṣe
Kò lọ yín kọ̀ọ̀kan. kí lọ́fẹ̀ẹ́. Ọ̀fẹ́ àkọ́tà yẹn sọ́ọ̀sì.
Mo kò lè ṣe.
Ẹ ní sùúrù, ẹ jẹ́ kí n bí yín. Ṣé máa ṣe àbí ẹ̀ ní ṣe?
Bí mo ṣe rò gan, mi ò lè ṣe.
Oya, ẹ má gbé move it. Move it.
Ṣé mi lè ṣe o?
Get out. I'll kill you.
Yes, ma, yes, ma. Ṣe bẹ́ẹ̀ ní kí dáàbò mi sílẹ̀ kọ́.
Blood of Jesus.
Ẹ wo, jẹ́ bá wọn ṣé kí n record kí n lọ fi hàn wọ́n pé mo ti bá wọn
Ó dà kó yín yóò pé. Ó yá yá, jẹ́ kó rí àwọlé lọ. Ẹ gbádùn, ẹ tilẹ̀kùn dé o.
Ẹ tilẹ̀kùn dé o. Daddy! Daddy, kí ló wà bẹ́ẹ̀, Daddy? Daddy!
Jesus, Jesus.
Ní Daddy ò lè ṣe.
Blood of Jesus. Blood of Jesus.
Ibo fẹ́ wá, Daddy.
Ah, ẹ̀jẹ̀ Jésù, ẹ̀jẹ̀ Jésù. Ah, ah, Olúwa, Jésù kó mi yọ o, Jésù kó mi yọ. Ah, ẹ̀jẹ̀ Jésù. Ah, ẹ̀jẹ̀ Jésù, ẹ̀jẹ̀ Jésù, ẹ̀jẹ̀ Jésù. Olúwa jọ̀ọ́, Olúwa ṣàánú mi gbà. Jésù, Olúwa kó mi yọ.
Bring him out.
Come out.
Ẹ̀jẹ̀ Jésù, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Bring him out, bring him out. Wòlíì.
Ẹ jọ̀ọ́ sà.
Ẹ ṣí ojú wọn.
Ẹ jọ̀ọ́ sà.
Wòlíì.
Sà, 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 sà.
Ó yà yín lẹ́nu.
Mr. Collins.
Mo mọ̀ ń pa ẹ́. Yes, mo mọ̀ ń pa ẹ́. I'm aware of it. And the reason tí mo fi ṣe was because of my wife. Ó ti máa ń dárúkọ yín pé èèyàn Ọlọ́run ni yín. But èmi, I have doubts about all these men of God. And I say, okay, let me just put this man to test. But mo ṣe ṣe plan nǹkan tí mo plan. She's not even aware of it.
But madam, you shouldn't have done this to me. Ká ní mo wá lọ fail tí mo lọ kó bá sùn fún yín ńkọ́?
But Daddy, you just proved yourself to be a good man of God.
And me and my wife, we are leaving the country. And we thought of, okay, we want to bless a very good man of God who has the call. Wọ́n lèmi àti ìyàwó mi ṣe wá ní, okay, a ní gift kékeré kan fún yín because you proved that you are a really man of God.
Jesus,
On behalf of me, myself, and my wife, and my entire family. Ṣé rí ilé tẹ́ wá lánàá yẹn?
Yes, sir.
We are giving it to you. We ká bless yín pẹ̀lú ilé yẹn. No, no, we are giving you this. No, kò need, kò need. And ẹ má bínú sáwọn boys mi. They are my workers at work. Mo kàn ní ká jọ plan ẹ̀ náà ni. Ẹ jọ̀ọ́, ẹ má bínú. I'm very sorry. I'm very, very sorry.
Wọ́n ń ṣe lọ́dọ̀ yín?
Bẹ́ẹ̀ ni sir. Dọ̀tun àti Lẹ́kan ní, ẹ má bínú.
Workers wọn ni. But idiot nìyí o.
Ah, ẹ má bínú sir.
Ó tiẹ̀ tó wọ ẹ lóun fọ́ mi létí, lóun fún mi fọ̀rùn.
Ó tiẹ̀ tó wọ̀ ẹ́, nǹkan dùn yẹn.
Ẹ má bínú sá.
Àbí kan àǹkọ́.
He's a funny, funny man.
Àgbàdo ọwọ́ ẹ̀ Àdá yẹn ń dẹ́rù bá. Nǹkan mú yín ni. Ordinary worker ní ilé wọn treat me báyẹn.
Ẹ má bínú sá.
Ah, àbí kan mú yín ni.
Ẹ má bínú.
Ah.
Wòlíì, ẹ má bínú, ẹ má bínú sí wọn.
Ilé yín sà.
Bẹ́ẹ̀ni, ah, it's all yours. It's all yours. Ah, me and my wife, we are living now. Now, I need láti sọ.
Ṣó ní sí ọ̀fọ̀?
Ah, sá gbogbo ẹ̀ pé síbẹ̀. I am there. Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́.
Mrs. Collins.
Congrats, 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 congrats.
Mrs. Collins.
Ẹ pẹ̀lẹ́.
Ẹ ṣé. Ọlọ́run ìpè mi máa gbàdúrà fún yín.
Àmín Jésù.
Àmín.
Ilé yín tẹ́ ẹ fún mi tó ti di tèmi. Orúkọ Jésù, mi ò ní í ṣì lò.
Àmín Jésù.
Òun tẹ́yìn náà lọ ẹ̀ẹ́dẹ́gbẹ̀ láyọ̀.
Àmín Jésù.
Tẹ́ bá tún fẹ́ padà wálé, ilé mi tẹ́ máa lọ, Ọlọ́run á pèsè ẹ̀ fún yín.
Àmín, àmín, àmín.
Yeah, thank you.
Ẹ pẹ̀lẹ́, congratulations, Because ẹ prove ara yín.
Ẹ ṣé gan sa.
Kò sẹ́ni tá rí ìyàwó mi bó ṣe set tí ò ní fẹ́ jẹ́ ń bẹ̀ náà.
Ah, bẹ́ẹ̀ ni iná, kò sẹ́ni tó máa rí wọn tí ò ní fẹ́ wà tempted because ìmọ́lẹ̀ ni wọ́n.
Bẹ́ẹ̀ni.
At the point táwọn náà wá ń pariwo, "Daddy, ẹ ṣé, daddy, ẹ ṣé." Wọ́n ah máa dá mi ò kẹrẹ ẹ sí protection. Anyway, ọpẹ́ ni fún Ọlọ́run fún àṣeyọrí iṣẹ́ yìí.